Wọ́n ní gbogbo nǹkan tó ń pa ẹ́ lẹ́kún, ó máa dẹ̀rín fún ẹ láìpẹ́. Ṣé nígbà tó bá ti fi ronú ṣe rẹ̀ léṣe, rárá Olúwa fẹ́ fi gbé ẹ̀rín náà.
Tó bá mọ̀ wípé o ti fọ̀rọ̀ ọkọ ṣoògùn, tó o ti fi ṣoògùn kó o lè lówó lọ́wọ́, kó o lè rílẹ̀ yìí lò, kí wọn náà lè jẹ́ èèyàn, jẹ́ ká mọ̀, jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi.
No, kí gbogbo nonsense yìí now.
Ẹ fi yẹn lẹ́jà rẹ wo àwọn òṣèré, àwọn kì í jalè, wọ́n fi wá sí ìbàyẹn ni o.
Ẹ lórí ilẹ̀ mi.
Tí wọn bá ní Ọlọ́run rí òun, kò jẹ́ kéèyàn náà rí. Kò sí bí èèyàn ṣe lè mọ̀ ọ́n ṣe tó láyé ìtorí òun rí.
Ẹnu tó bá ti jẹ́ ọ̀rọ̀ Dọlápọ̀, I'm not interested.
Dájúdájú, ó ní láti jẹ́ wípé òun àtẹ̀yàn kan ní gbólóhùn asọ̀, tàbí ẹni yẹn ti mìn ẹ̀, ẹni tó ṣerú eléyìí mìn ẹ̀ ni o.
Ikú pa ni ìwọ ọmọbìnrin ìkà ni ẹ́.
Ẹ wo àsìkò ayọ̀ yín ló dé yìí o. Kò sẹ́ni tí ó gbọ́ lọ́n gbọ́tọ́ lọ́wọ́ ò ní dánwò.
Màá jẹ́wọ́ fún ẹ ní pé ohun tí owó bá ṣe tì, ilẹ̀ ní ń gbé. Màá jẹ́ kó mọ̀ pé mo náwó, mo ní èèyàn, mo mọ èèyàn, màá sún ẹnu.